Ẹ káàsán ma o, báwo ni, ṣé wà dáadáa?
Ẹ káàsán, mo wà dáadáa, ẹ̀yin ńkọ́?
Mo wà dáadáa o. Ẹ jọ̀ọ́, mo kàn ní ìrànlọ́wọ́ kan tí mo fẹ́ bẹ̀ yín ni.
Kí lẹ fẹ́?
Ṣé ẹ jọ̀ọ́, ṣé lè fi fóònù yín bá mi pe nọ́mbà yìí? Mi ò ní SIM card lọ́wọ́, mo dẹ̀ fẹ́ báyàn sọ̀rọ̀, ó yẹ kí n pàdé wọn níbí báyìí lénìí.
Ah, ẹ má bínú o, mi ò ní credit lórí fóònù mi.
Ah, kò sí wàhálà, ẹ ṣé gan-an. Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀.
Nǹkan tẹ́ rí wa tá a ṣe ni pé èèyàn kan nílò fóònù èèyàn kan, wọ́n dẹ̀ lọ bá wọn pé ṣé wọ́n lè bá wọn lo fóònù yẹn. Irú àwọn ọ̀rọ̀ tá a lò nínú conversation tá a sọ yẹn ni àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì kéèyàn mọ̀, bíi báwo ni, bíi ẹ má bínú, bíi kò sí wàhálà.
A mọ̀ pé a sọ fóònù ní èdè Yorùbá, fóònù náà túmọ̀ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ò kí ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ayé àtijọ́ làwọn èèyàn máa ń sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ díẹ̀ sí i. So fóònù náà wà okay téèyàn bá sọ fóònù. Ẹ ṣé púpọ̀ tẹ́ gbọ́ wa.
Done and dusted.
Ó
Láyọ̀ o.
Láyọ̀.